Ìrànwọ́ ìrì òwúrọ̀ gbọ́ àdúrà wa. Mo wá ọ wá sẹ́ fún àánú ìrì ọ̀run sẹ̀ lé wa lórí. Mo wá ọwọ́ Olúwa fún ìbùkún aṣẹ̀dá ọ̀run fi ìbùkún rẹ̀ fún wa.
Ìrì kò sẹ̀lé mi lórí, agbára Olúwa bà lé mi, ire àti àánú yóò máa tẹ̀lé mi. Ẹ kú ojúmọ́ lónìí tí í ṣe ọjọ́ Monday, ọjọ́ Ajé. Ẹ sì káàbọ̀ sórí ètò Ìrì Òwúrọ̀ lórí ìkànnì OITV Ọmọ Ìlérí TV channel. Bàbá wa ti wà lórí ètò ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ tí òní láti máa sẹ̀rìn ìbùkún ọ̀tun lé wa lórí ní ọjọ́ tí òní tí í ṣe ọjọ́ Monday, ọjọ́ Ajé bí a ti ń jáde lọ. Bàbá wa níkọ̀ àti ìríjú Ọlọ́run alààyè, bàbá wa Julius Olúdọ̀tun Ògúnṣẹ̀yẹ, bíṣọ̀bù àgbà. Bàbá wa, ẹ kú ojúmọ́ òní o.
Ẹ máa kú òwúrọ̀ o, a sì kú ọjọ́ titun, ọjọ́ Monday, ọjọ́ àlàáfíà, nítorí pé òní lágbára, òní ni Monday tó gbẹ̀yìn nínú oṣù ìkẹjọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jẹ́ kánú mi kó ṣe ọ́, Olúwa, wá ṣe ohun ayọ̀ fún mi. Bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́, Olúwa, wá ṣe ohun ayọ̀ fún mi. Bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́, Olúwa Jésù, wá ṣe ohun ayọ̀ fún mi. Bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́, Olúwa, wá ṣe ohun ayọ̀ fún mi. Bàbá, wá ṣe ohun ayọ̀ fún mi. Bàbá, wá ṣe ohun ayọ̀ fún mi. Bàbá, wá ṣe ohun ayọ̀ fún mi. Ẹ bàbá o, wá ṣe ohun ayọ̀ fún mi. Bàbá, hallelujah o.
Hallelujah.
Hallelujah o.
Hallelujah.
Ẹ wo ọ̀sẹ̀ yìí máa lágbára. Ọ̀sẹ̀ yìí lágbára. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nítorí pé ohun tí yóò jẹ́ àkórí ọ̀rọ̀ tòwúrọ̀ yìí ó ní agbára díẹ̀. Ìyẹn ni pé àánú rẹ̀ yóò ṣe Jésù. Bẹ́ẹ̀ ọba rà àánú gbà lọ́dọ̀ Jésù, kí ló tún kù? Kí ló tún wá?
Ọ̀rọ̀ ti bù ṣe.
Ó máa ṣoríire láàárọ̀ yìí o. Ó máa ṣoríire láàárọ̀ yìí o. Ó máa ṣoríire láàárọ̀. Mo kí ẹ kú oríire. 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 Evangelist, kí ni Mark orí 6, Mark orí 6, ẹsẹ̀ 34, kí ló sọ fún wa? Mark 6:34.
Nígbà tí Jésù jáde,
Ó ní nígbà tí Jésù jáde, Ó rí ọ̀pọ̀ ènìyàn.
ó rí ọ̀pọ̀ ènìyàn. Àánú wọn ṣe é.
Àánú wọn ṣe é. Nítorí pé kí ni?
Nítorí tí wọ́n dàbí àwọn àgùntàn tí kò lólùṣọ́. Ó sì bẹ̀rẹ̀ sí.
Ó ti tó bàbá, ó ti tó. Wọ́n dàbí àgùntàn tí kò ní olùṣọ́. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ bẹ́ẹ̀, owó pọ̀, ó pọ̀, ẹ pọ̀, á pọ̀. Not you alone, even me too. I need help from Jesus. I want Jesus to help me. So I want Jesus to help you. Even as you are listening to me, you still need help from Jesus. Nítorí náà, èèyàn ọmọ Ọlọ́run, kókó ọ̀rọ̀ tó nígbà tó sì rí ọ̀pọ̀ ènìyàn, àánú rẹ̀ ṣe wọ́n. Lágbára Jésù, àánú rẹ̀ yóò ṣe Jésù lónìí.
Àmín Jésù.
Wàá rí àánú gbà lónìí.
Àmín.
Mo ní wàá rí àánú gbà lónìí.
Àmín.
Mo ní wàá rí àánú gbà lónìí.
Àmín.
O ò ní rárìn rá o.
Àmín.
Orí ẹ̀ ò ní burú.
Àmín.
Orí ẹ̀ ò ní burú.
Àmín.
Ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ ayọ̀ ẹni.
Àmín.
Ọ̀sẹ̀ ayọ̀ ẹni.
Àmín.
Ọ̀sẹ̀ ayọ̀ ẹni.
Àmín.
Ó ní wọ́n dàbí àgùntàn tí kò ní olùṣọ́. My God. Torí pé nígbà míì tí nǹkan bá bàjẹ́ tó lómi, bó ṣe jí láàárọ̀ yìí, tọ́rọ̀ ò bá kọ́ bọ̀, kò sówó lọ́wọ́ ẹ̀, ó wá ń wò ó dàbí èèyàn kò dàbí àgùntàn tí olùgbé tí báwo ni gbogbo ẹ̀ jígbà ní agbára Jésù, lórí àánú gbà lónìí.
Àmín Jésù.
Lórí àánú gbà.
Àmín.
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 Ẹ bá mi wo Lúùkù orí 13 ẹsẹ̀ 11. Lúùkù orí 13 ẹsẹ̀ 11, Luke chapter 13 verse 11.
Sì kíyèsí.
Sì kíyèsí.
Obìnrin kan wà níbẹ̀.
Tí ó ń gbọ́ báyìí, ọkùnrin obìnrin kan, ọkùnrin obìnrin kan, wọ́n wà níbẹ̀ o, yes.
Tí ó ní ẹ̀mí àìlera.
Ó ní ẹ̀mí àìlera. Gbọ́, ìwọ ìyá, ìwọ bàbá tó ń wò mí, ẹ̀mí àìlera, gbogbo àìsàn, gbogbo àìsàn jáde.
Àmín.
Ah, my God, jáde.
Àmín.
Àmọ́ aláṣẹ ni mí, mo pàṣẹ ní wákàtí ọ̀wọ̀ yìí lórí àìsàn tó ń bá ayé rẹ jagun, lórí wàhálà ìdààmú yẹn, jáde.
Àmín.
Ayé rẹ gbà láàfíà o.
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 Àmín.
Yes, evangelist.
Láti ọdún 18 wá.
Ìyẹn mà lágbára o.
Ẹni tí ó tẹ̀ tán.
Ẹ ó ti tẹ̀, ó ti tẹ̀, yes.
Tí kò lè gbé ara rẹ̀ sókè.
Kò lè gbára ẹ̀ sókè. Olómi báyìí láti ẹ wo olómi láti bọ́lẹ̀ ní mọ́tò báyìí láti gbẹ́sẹ̀ kó alọ́gùn ni yéé. Lágbára Jésù, ayé ò ní fi ṣara dè ọ́.
Àmín.
Ayé ò ní fi ṣara dè ọ́.
Àmín.
Ayé ò ní fi ṣara dè ọ́.
Àmín.
Olúwa fàánú tú ọ sílẹ̀.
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 Àmín.
Ayé ò ní fi ṣara dè ọ́.
Àmín.
Ó gbà tú sílẹ̀ báyìí o.
Àmín.
Yes.
Bẹ́ẹ̀ ni tí kò lè gbé ara rẹ̀ sókè bí.
Ẹ bá mi wo 16, 16, 16, 16.
Kò sì yẹ kí a tú obìnrin yìí tí í ṣe obìnrin Ábúráhámù sílẹ̀ ní ìdè yìí ní ọjọ́ ìsinmi.
Èèyàn wà nínú ìdè, kò sígbà tá a lè tú èèyàn sílẹ̀. Ìwọ gangan wo ọjọ́ Monday lónìí, òní yìí gangan dáwọ́lé, wo ibi tó ń tọ́ ẹ̀yẹn, dáwọ́lé, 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 dáwọ́lé. Gbọ́ nǹkan tá a sọ mẹ́ o, wọ́n ní àwọn Abraham sílẹ̀ nínú ìdè yìí ní ọjọ́ ìsinmi, ẹni tí Sátánì ti dè, Olúwa tú ọ sílẹ̀.
Àmín.
Ìdè tá a fi dè ọ́, gba ìtúsílẹ̀.
Àmín.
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 Gba ìtúsílẹ̀. Gba ìtúsílẹ̀. Gba ìtúsílẹ̀.
Àmín.
Gba ìtúsílẹ̀. Olúwa tú ọ sílẹ̀.
Àmín.
Olúwa fàánú tú ọ sílẹ̀. Yes, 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 yes.
Láti ọdún 18 wá.
Ẹ̀hẹ́n, ó ní ẹni tí Sátánì ti dè sáwò láti ọdún 18 wá. Ìyẹn ò ha pẹ́ jù, ìyẹn ò ha pẹ́ jù, ṣùgbọ́n Ọlọ́run ti fàánú tú ọ sílẹ̀ o. Ẹ wo Sekaraya, Sekaraya orí 3 ẹsẹ̀ 2, Sekaraya orí 3 ẹsẹ̀ 2.
Olúwa sì wí fún Sátánì pé.
Olúwa sì wí fún Sátánì pé.
Olúwa bá ọ wí.
Ìwọ Sátánì tó ń yọ ayé rẹ lẹ́nu, mo bá ọ wí báyìí.
Àmín Jésù.
Ìwọ Sátánì yẹn, mo bá ọ wí.
Àmín.
Mo ní mo bá ọ wí.
Àmín.
Lórí obìnrin yẹn mo bá ọ wí.
Àmín.
Lórí ọkùnrin yẹn mo bá ọ wí.
Àmín.
Lórí ọmọ rẹ yẹn mo bá wí. Mo bá ìwọ Sátánì wí. Mo bá ìwọ Sátánì wí. Mo bá ìwọ Sátánì wí. Sátánì fi ọ sílẹ̀ o. Sátánì fi ọ sílẹ̀. Yes, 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 yes.
Ìwọ Sátánì, àní Olúwa tí ó ti yan Jerúsálẹ́mù, ó bá ọ wí.
Bá ọ wí. Ẹ bá mi wo Luke orí 10 ẹsẹ̀ 19, Luke 10:19, Luke 10:19, Luke 10:19, Luke 10:19, Luke 10:19.
Sì kíyèsí.
Sì kíyèsí.
Èmi fún yín ní àṣẹ.
So gbọ́ báyìí, I give you power. Mo fún yín ní àṣẹ. Mo fún yín ní àṣẹ. Àṣẹ, yes, láti
Láti tẹ ejò
àti àkéèké. Mo dúró, mo fi àṣẹ fún ọ láti tẹ ejò àkéèké mọ́lẹ̀. Wo gbogbo àwọn nǹkan tó ti tẹ̀ mọ́lẹ̀ yẹn, lágbára Jésù Kristi, kò ní pa lórí ẹ o. Kò lágbára lórí ẹ. Kò lágbára lórí ẹ. Kò lágbára lórí ẹ. Gbogbo àfúnjẹ tá a ti fún ẹ jẹ, lọ pọ̀ báyìí. Mo ní kó lọ tọ̀ mọ́tọ̀, kó lọ yà mọ́gbẹ́, lọ tọ̀ mọ́tọ̀, kó lọ yà mọ́gbẹ́, lọ tọ̀ mọ́tọ̀, kó lọ yà mọ́gbẹ́. Yes, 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 yes.
Lórí gbogbo agbára ọ̀tá.
Ó ní gbogbo agbára ọ̀tá. Wo gbogbo àwọn ọ̀tá tó ń lájú ẹ̀ wo, wọ́n ti tẹ̀lé ẹ̀ ba, wọ́n ti lo agbára burúkú lórí ẹ̀, lágbára Jésù, gbogbo agbára yẹn ó jáde, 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 ó jáde. Gbàgbára ìtúsílẹ̀ báyìí, gbàgbára ìtúsílẹ̀. Yes, yes.
Kò sí ohunkóhun tí ó wù kí ó ṣe tí yóò pa yín lára.
Kò sóhunkóhun tá a lè ṣe sí ọ látòní lọ, kò ní pa ọ́ lára.
Àmín.
Mo ní kò ní pa ọ́ lára.
Àmín.
O ti ń jáde lọ lónìí, ò ní jáde lékú lọ́wọ́.
Àmín.
O ní jáde lé àrùn lọ́wọ́.
Àmín.
O ní ṣíṣe.
Àmín.
O ní ṣẹ̀ṣẹ̀ gbé.
Àmín.
Ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ ayọ̀ ẹni.
Àmín.
Ọ̀sẹ̀ ìtúsílẹ̀ ni.
Àmín.
Ọ̀sẹ̀ àlùyọ ni.
Àmín.
Wà á lálùyọ lọ́sẹ̀ yìí.
Àmín.
Wà á ráàánú gbà.
Àmín.
Iléeṣẹ́ yẹn tẹ̀síwájú.
Àmín.
Iléeṣẹ́ yẹn tẹ̀síwájú.
Àmín.
Iléeṣẹ́ yẹn tẹ̀síwájú.
Àmín.
Wà á máa rí ṣe.
Àmín.
Ọ̀nà ńlá fún ẹ.
Àmín.
Ojú ẹ̀ ò ní rí bí.
Àmín.
O ò ní fìkànjú lọ́jà yé.
Àmín.
Lágbára Jésù, àtijọ́ àti mò ní dẹ̀ ti fún ẹ.
Àmín.
Ilé ò ní gbóná mọ́ ẹ lára.
Àmín.
Ọ̀nà ò ní nà ẹ́.
Àmín.
Ẹ̀mí gígùn ládẹ̀ fi tẹ́ ẹ lọ́rùn.
Àmín.
Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Fáyà.
Àdúrà mi gbà, Jésù mo máa yìn ọ́ o. Àdúrà mi gbà, mo dúpẹ́. Àdúrà mi gbà, Jésù mo máa yìn ọ́ o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ìrì òwúrọ̀ ti ọjọ́ ti òní.
Thank you, Father.
A sì gbàdúrà wípé bí a ti lọ lónìí, oore ọ̀fẹ́ náà yóò jẹ́ àjẹmọ́nú fún yín. Ẹ tún pàdé bàbá wa ní orí ètò ìrì.
Òwúrọ̀ ní ìkànnì OITV ní òwúrọ̀ kùtù ọjọ́ tí ọ̀la. Ẹ má gbàgbé láti tẹ subscribe button, ẹ paná ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ ni kẹ́sì tẹ àmì agogo. Ní gbogbo àti ẹ bá ti ń tẹ subscribe sí ń tẹ agogo yìí, ó jẹ́ májẹ̀mú láàrin ẹ̀yin àti Ọlọ́run. Ní gbogbo ìgbà tí a ó bá gba àwọn àyànfẹ́ sókè, ẹ jẹ́ ọ̀kan, wọn ó jẹ́ ọ̀kan, a ó sì jẹ́ ọ̀kan nínú àwọn tí a ó gbà lọ́wọ́ sókè. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó máa bá wa gbé. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fire.
We just wanna thank you for your sponsorship. We just wanna thank you for your soul winning. We just wanna thank you for spreading the gospel.
We just wanna,
We just wanna thank you for your sponsorship.
We just gonna thank you soul winning.
for your
We just wanna thank you for spreading the gospel. We just wanna thank you for your sponsorship. We just gonna thank you
for your
soul winning. We just wanna thank you for spreading the gospel.